Nine ló ní no gree for anybody, torí number of construction ni and destruction. Lẹ́yìn náà ni pé number aláìgbọràn ni. Tẹ́ ẹ bá sọ fún yẹn tó bá lo nine lọ́wọ́, tó yẹ pé number vibration yẹn lọ́wọ́ nine ni, tẹ́ ẹ bá sọ fún yín pé lágbájá báyìí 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 lọ̀rọ̀ gbèsè ayé ṣe rí, everything nípa ẹ̀, a ní, "Ah, mo ti gbà yín gbọ́, ọ̀rọ̀ tẹ́ sọ yìí dẹ̀ lé ṣé." Tó bá ti dìde, ọ̀rọ̀ tẹ́ sọ ló wà lórí ìjókòó, òun ti lọ. Bí nine ṣe rí nìyẹn. Ló já sí pé tá a bá ti wo chart yẹn, tá a bá rí pé nine lẹ́nu yìí ni, àwọn ní ẹsẹ̀ má bínú, ẹ lọ jẹ̀yà yín tán, ẹ lè gbọ́ràn. Year of one tá a fẹ́ mú yìí nísìn, year of dorí ẹ mú ni, ọdún orí ẹni ó dù pé tó o bá du orí ẹ, ó ṣeé ṣe kó fi ọdún 9 míì kó fi sórí olórí o. Ẹni tó bá fẹ́ dáṣẹ́ lẹ̀, ọdún téèyàn lè bẹ̀rẹ̀ la fẹ́ mú yìí. Èèyàn torúkọ ẹ̀ bá bẹ̀rẹ̀ pẹ̀lú A, irú ẹni bẹ́ẹ̀ kó mójútó orí ẹnu ọdún yìí. Ẹni tí orúkọ ẹ̀ bá parí pẹ̀lú A, kó mójútó orí ara ẹ̀ nínú ọdún, pàápàá jùlọ tó bá yẹ pé A ló bẹ̀rẹ̀, A ló parí, àti wá lọ rí A láàrin, ẹni ẹ ti kó ìran ẹ̀wọ̀n ẹ̀mí mẹ́ta kan jọ. Anyone tó bá ti mú bẹ́ẹ̀, onítọ̀hún àwọn ọdún wọn rèé o. Mo sì mọ ìmọ̀ tó lé lógún tí mo lè fi wo nǹkan lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ifá ìmọ̀ ni, mathematics ìmọ̀ ni, oraculum ìmọ̀ ni, blind oracle tó yàtọ̀ sí Ifá, òun tó yàtọ̀ sí normal oracle, ìmọ̀ tún lòun náà, torí pé àwọn tó bá sàṣe ni kì í jẹ̀bi. Ètò náà máa ń tò. Irú ọdún ìlà máa ń sọ fáwọn tó máa ń gbé ní etí òkun wípé kí wọ́n ṣọ́ra kómi máa yàgbé wọn lọ. Òun ló sọ̀rọ̀ the masculine aspect of water. Ọdún màjàmásálà máa kíkanjú lógún. One ten lómi, 110 ló máa já sí. Ṣẹ́ni tó bá já sí 119 yẹn, automatically kẹ́ni yẹn ṣọ́ra nínú ọdún yẹn, ọdún tó fẹ́ san gbèsè lòun dé yìí o. Ẹ tó bá sí pé tọ̀dọ̀ tiẹ̀ nígbà tó calculate ẹ̀ bá ṣe calculate ẹ̀ yìí, one ló wá bọ́ sí, irú ẹni bẹ́ẹ̀ nínú ọdún yìí o, n tó máa mójútó ni wípé kó mójútó ẹlẹ́dàá ẹ̀, kó dá ṣiṣẹ́ lọ́tọ̀ lóhun nìkan, kó má depend lórí anybody. Àwọn yẹn máa claim wípé àwọn fẹ́ wà láyé ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn ò fẹ́ kí anybody control àwọn tó máa pọ̀. Year of pioneering and new things. One ọdún tá a fẹ́ mú yìí, ọdún olóṣùwọ̀n tó kún ni. Ẹni tó bá bù fún wa bù fún yóò kún. Ẹni tó bá dínkù wọ́n dínkù yóò kún. Téèyàn bá gbọ́ rẹ̀, tí ó bá gbórí ẹ̀ kalẹ̀, ah, ọdún tí àwọn èèyàn máa ń wọnú nǹkan tí ìyà jẹ wọ́n fún ìjọ ọdún 9 òun ni o. Torí máa tako yàn, ọdún orí mi máa tako mí ni. 2026 is year of empowerment. This is the year of service angel. Pàápàá jùlọ àwọn tá a bá calculate tọ̀dọ̀ wọn sìn, gẹ́gẹ́ bí mo máa ṣàlàyé break it down kó lè bá yé àwọn tó bá ní one, so irú wọn yẹn, opportunity ńlá ni fún ọlọ́dún yìí. Ẹni tó bá ń pé 10 tọ̀dọ̀ tiẹ̀ bọ́ sí, ọdún olóṣùwọ̀n ni fún, kó mójútẹ́lẹ̀ dá ẹ̀ náà again, nítorí kóṣùwọ̀n orí ẹ̀ lè bá a kún. Nínú wọn tó bá fẹ́ máa ṣe prayer, orí ẹ̀ ni wọ́n máa dé pé orí mi èwo ní í ṣe o, orí mi èwo ní í ṣe. Kò sí tó já àdúrà lọ́jọ́ pípẹ́, nítorí pé àmọ́jọ́ tí àdúrà yẹn máa gbà ló fà á.
àdúrà yẹn Ṣe
Tẹ́kọ̀ọ́ bá kun, èèyàn mọ̀gbà tí ó ṣe é já sí pé wọ́n á sọ̀gbà fún yàn pé ṣe é láàjì, ṣe é nídàjí, ṣe é níyàlẹ́ta, ṣe é nífẹ̀ẹ́ rẹ̀, ṣe é ní àfẹ̀mọ́jú, ṣe é lọ́sàn-án gan. Irú ọdún yìí, àwọn ìlú tí orúkọ bá bẹ̀rẹ̀ pẹ̀lú A tàbí J tàbí S, àwọn ìlú tí orúkọ bá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn mẹ́ẹ̀ta yìí, ọdún tó máa gba ìjọba tó máa fẹ́ tọ̀ fún ayé ni. Tó yẹ pé A ló parí bí irú ti Nàìjíríà nísìnyí, irú ọdún yẹn, àwa náà ó ṣeé ṣe káríra wa tó padà. Ṣùgbọ́n bóyá ti já torí pé àyè solution ló wà yẹn, kò ń ṣe àyè beginning. Ṣùgbọ́n tí if care is not taken, bó ṣe jẹ́ opportunity tó bẹ́ẹ̀ ló lè jẹ́ ẹ̀rọ tó lè jẹ́ báyìí ló máa dàrú tán.
Kí ni ká máa retí fọdún tuntun? Kí ni àwọn nǹkan tá ò rí tá a fi mọ̀ pé 2026, àwọn nǹkan tó lóyún sínú rèé?
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo máa ń sọ ní gbogbo ìgbà ni wípé Ọlọ́run nìkan ló ní ìmọ̀ kọ̀kọ̀, Ọlọ́run nìkan ló ní àṣírí gbogbo nǹkan lọ́wọ́. Kò sẹ́ni kankan tó mọ̀ nǹkan nù wa, ṣùgbọ́n èyí tó bá wu Ọlọ́run láti fi hàn wá la máa fi wò wípé ah, ó dà pé eléyìí òótọ́ lélẹ́yìí, dédé tó fẹ́ kárí nìyẹn. Èyí tí ò bá fẹ́ kárí, a kàn máa dààmú náà ni àdẹ̀ní rí. So lèmi fi máa sọ fáwọn èèyàn pé ìyàtọ̀ wà láàárín ìkọ̀kọ̀ àti ìmọ̀. Èyí tá a bá sì lè mọ̀, èyí tó Ọlọ́run fẹ́ ká mọ̀ nìyẹn, ìmọ̀ la máa máa pè yẹn. Èyí tá ò bá sì lè mọ̀, òun ni kọ̀kọ̀, Ọlọ́run nìkan ló ní. So àwa kì í tú kọ̀kọ̀, ìmọ̀ làwa ń wò. So tọ́lọ́ Ọlọ́run nìkan ló ní kọ̀kọ̀. So nítorí bẹ́ẹ̀, torí pé yóò dàbí ìmọ̀ kọ̀kọ̀ lójú ẹlòmíì pé ah, wọ́n lọ ń tú, kí ló fẹ́ kàn lọ́jọ́ tó ń bọ̀? No, ìmọ̀ sọ pé tó o bá jẹ̀bi láti wá ìmọ̀ láti má bàa níṣòro nínú ayé, kó o mọ ohun tó kàn, kó o lè predict kalẹ̀ pé kí ni kí n prepare fún. So ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ ṣubú tàbí kó láṣìṣe. Ṣùgbọ́n tó yẹ bá ti mọ̀ pé ah, nǹkan báyìí ló likely kó ṣẹlẹ̀ sí mi nígbà báyìí, ṣàpè àwọn ọmọ bóyá fẹ́ prepare fún nǹkan yẹn, so òun náà dẹ̀ máa lè mọ ẹ̀hẹ́n, ah, ọpẹ́ o.
Torí pé ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ni pé Ọlọ́run nìkan ló mọ̀lá o.
Ara o.
2026, Ọlọ́run nìkan ló mọ̀.
Ara o, Ọlọ́run nìkan kò ní mọ̀ mọ̀.
Ẹni tó bá wá Onímọ̀ ẹ̀mí nìkan kọ́, onímọ̀ tó wà, ìmọ̀ tó wà láyé pọ̀.
Onímọ̀ ẹ̀mí mọ̀.
Ìmọ̀ téèyàn lè fi wo nǹkan tí mo sì kọjá lára ẹ̀ níwọ̀nba ọjọ́ orí mi, mo sì mọ ìmọ̀ tó lé lógún tí mo lè fi wo nǹkan lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ó pọ̀ díẹ̀. So àwọn èèyàn lè wà mọ̀ tó tún pọ̀ jù bẹ́ẹ̀, àìmọye tó túmọ̀ èyí tó ju tèmi lọ. So tó túmọ̀ sí pé ìmọ̀ pọ̀ téèyàn lè fi wo nǹkan. So nínú ìmọ̀ téèyàn lè fi wo nǹkan, òun ni ti nọ́mbà wa. So nínú ẹ̀ ni ọwọ́ wà, nítorí pé bá ṣe wà yìí, àtẹ́lẹwọ́ wa yìí, ṣẹ́ni bá a ṣe ń jí lójúmọ́, bẹ́ẹ̀ ló ń yí padà. Bẹ́ẹ̀ ni mo sọ, ti ń yí padà. Ó ń ṣiṣẹ́ pẹ̀lú time ni. Time ló máa fi sọ pé tó bá máa fi dìgbà báyìí, lọ́jọ́ báyìí, títí àsìkò báyìí, nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ sí lágbájá. Ó yí padà pẹ̀lú àsìkò ni. Òun lè wọ́n máa fi sọ pé ok, nǹkan tí kò ṣe yóò ti ṣe, ok, ó dà, ó ti ṣe lé, ó ti kó eléyìí, ó sì wà ní ọwọ́ ẹ̀, ó yí padà. Òun lè máa rí pé mark mi, nǹkan mi máa ṣẹlẹ̀ sẹ́lòmíì, yóò kàn fa ibì kan ya. Ibi tó fàyà tí ò sí ń bẹ̀ mọ́ ẹ, wọ́n ti fàwé yẹn ya nìyẹn. So ìmọ̀ ní ìṣó bóyá rí nìyẹn. Gbogbo orú yẹn ló ń fàyè ẹ̀ kalẹ̀ láti lè fi jàre wa wípé kí ló tún kù tó yẹ kí n ṣe fún ẹ o. Mo gbé mọ̀ kalẹ̀, o ò tẹ̀lé mọ̀. Ifá ìmọ̀ ni, mathematics ìmọ̀ ni, oraculum ìmọ̀ ni, blind oracle tún yàtọ̀ sí ifá, òun tún yàtọ̀ sí normal oracle, ìmọ̀ tún lòun náà. Ọ̀tọ̀ ní ìmọ̀ ní facial reading, ìmọ̀ lòun náà. Ó wà ní ìwé tí mo ti kọ, physiognomy, that is facial reading, ìmọ̀ lòun náà. Tea reading ìmọ̀, tea leaf reading, ká wo ewé, ká wo tí ẹ bá mu tíì, kó gbé tó bá da tíì yẹn kúrò ńbẹ̀, ká wo inú kọ́ọ̀pù yẹn, ìmọ̀ lòun náà, ìmọ̀ wíwo iṣẹ́ ni, tasseography nìyẹn. So gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mirror scrying, wọ́n fi mirror kan wo inú mirror, wọ́n táwọn àgbàlagbà tọ̀dọ̀ àwọn àbáláyà àtijọ́, òun ni wọ́n pè ní DSTV. DSTV àwọn àbáláyà àtijọ́, wọ́n pé Tàbá wo inú fíìmù yẹn, ìmọ̀ ní, ìmọ̀ ní.
Bàbá oní gíláàsì.
So bẹ́ẹ̀ náà ni kán bá kọ̀ nǹkan kalẹ̀, so wọ́n lè rí pé kọ̀ọ̀kan tó bá wù ẹ́ under automatic writing, ìmọ̀ wà níbẹ̀ téèyàn lè fi wo nǹkan yẹn náà wà nù àwọn òwe mi. So jẹ́ pé èèyàn lè fi wo nǹkan, wọ́n lè tún fi ṣe change kádàrá ẹlòmíì wípé ń tá a kọ fún lágbájá rèé o, bí ó ṣe lògbèsè ayé rèé, automatic writing tó bá ti kọ́ bí ó ṣe lò náà nìyẹn. So Ọlọ́run fún àwọn èèyàn lẹ́yìn opportunity débẹ̀, ẹ̀ṣẹ̀ ráyé bó bá ṣe wù yín. Ìmọ̀ tí máa ń lò mostly ó pọ̀ láti lè fi predict. So kò ń ṣe pé bí akákan numerology nìkan, pé gẹ́gẹ́ bí nọ́mbà yìí ṣe sọ ó ti rí báyìí, no, òun nìkan kọ́, torí pé ọ̀rọ̀ sì tún kú lẹ́yìn ọ̀rọ̀. Ojú ẹyọ kan ò lè rí ilé ayé tán, àfi kémi wò kọ́sà wò kí wò rí wò. So alájọ wò rẹ ẹ yóò dọ́gba. So nítorí bẹ́ẹ̀, òun ni pé ní ọdún tí a lò tán yìí, tá à ń lò tán yìí, 2025, ṣé mo pé mo sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo mọ̀ pé tẹ́ bá padà sórí tí mo sọ yẹn, pẹ̀lú àṣẹ Ọlọ́run, kò sí yàtọ̀.
Ẹ tiẹ̀ sọ pé ariwo máa pọ̀ fún ẹ̀yin gan lọ́dún 2025, wípé ariwo yẹn máa pọ̀, ó máa búrẹ́kẹ́.
Mo ló máa ní agbára gan o. Mo ní Mo ní sàwọn kí mo sọ fún yín.
Pẹ́yìn náà sì ti ń múra dé. Bẹ́ẹ̀ ni.
Mo ní sàwọn kí mo sọ fún yín lọ́jọ́ yẹn. Mo ní Mo ní tí mo sọ fún yẹn, máa wò bí eré o.
Ẹ sọ bẹ́ẹ̀.
Mo ní
Ẹ sọ ní December ọdún tó kọjá, nígbà tó kù dẹ̀dẹ̀ tá a wọ ọdún 2025.
January 5, bẹ́ẹ̀ ni. Mo lọ́dún tá a fẹ́ mú ìpọ́n máa drag mi gan, pariwo yẹn máa ní agbára, ogun lọ́tún lọ́sì. Mo ní bọ̀ ó máa benefit.
Bó pàpà ṣẹlẹ̀ náà.
100%. Àti tó fẹ́ sọ mí o, ẹ jẹ́ àtúngbé mímọ̀ jáde Fún 2026.
Fún 2026.
So òun ni wípé ṣe rí ọdún kọ̀ọ̀kan ló já sí pé àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan wà tó ti ṣẹlẹ̀ rí. Mo fẹ́ kọ́ wọnú spiritual náà kí n tó padà sórí numeral, deep spiritual, tó deep spiritual lòun náà. Àwọn ìṣẹ̀lẹ̀ bá ṣe wà láyè, ó dàbí déjà vu ni. Èyí tó fà á tẹ́ni tó ń ríran fi lè predict pé tó bá dìgbà báyìí, nǹkan báyìí máa ṣẹlẹ̀, èyí tó fà á tó ń tọ̀ fi ń rí náà ni pé torí kí ni ẹ ti ṣẹlẹ̀ rí nínú àgbáyé kan.
Nínú àgbáyé kan.
Nínú àwọn àgbáyé, mo ti sọ̀kan fún yín rí tẹ́ máa rántí o. Nínú àwọn àgbáyé tó ti máa ń ṣẹlẹ̀, òun ni realm kan tí wọ́n máa ń gbé èèyàn lọ tá a bá sùn. Mo ti sọ àsọ̀rọ̀ débẹ̀ rí, tó yẹ pé tí èèyàn bá sùn, wọ́n máa gbé èèyàn lọ. Kò sẹ́ni tí wọ́n kì í gbé lọ, alágbára àtọ̀lẹ. Inú realm yẹn, a ti ṣègbésí ayé kan bẹ́ẹ̀. Gbogbo tó fẹ́ ṣẹlẹ̀ sí wa, a kò máa replay ń bí ni. Àyè yìí jẹ́ àyè kan tí àwọn ọ̀jọ̀gbọ́n máa ń tojú bọ̀ láti lọ wo kí ni lágbájá níbẹ̀. Ibẹ̀ náà ti máa rí pé lágbájá ní nǹkan báyìí, tó bá dàsìkò báyìí náà fi ń rí ìpínṣẹ́, náà fi ń ṣẹ́lòmíì nípìn ìpín tí ó níyẹn o. Fúnra rẹ̀ náà ni ó hùwà kan, ìkọ̀sẹ̀ kan, ìgbésẹ̀ kan Tí ó padà fi fọwọ́ ara ẹ̀ kó bá rẹ̀, torí pé àwọn tó bá sàsí ni kì í jẹ̀bi. Ètò náà máa ń tò. Ọlọ́run á mú wọn, wọ́n fi àjẹ́ àràrà o. Ọlọ́run lè máa mú wọn o. Wọ́n tiẹ̀ wá ń pòwe kan, wọ́n tọ́ lọ́ba máa mú àfa ṣojú ọmọ Ṣé ó dáadáa káyè tiẹ̀ bàjẹ́ náà kọ́kọ́ mú ẹ náà?
ṣojú ọmọlé kéwú.
Àwọn gbọ́dọ̀ mú yàn, ìyẹn gbọ́dọ̀ dúró nígbà tó bá ṣe mú. No, no. So, but good understanding ni pé nínú ayé, ìgbà máa ń wá gẹ́gẹ́ bí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀ kọjá ló máa ń repeat ara ẹ̀. Òun ló máa determine kí ni ìṣẹ̀lẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí 2025 ti jẹ́ year of war and ọdún tó fẹ́ fi òpin sí àwọn nǹkan kan míì tó ti ń bọ̀ tẹ́lẹ̀, ọdún tó fẹ́ pòkìkí àwọn nǹkan tó bá ní agbára, ní tó bá lágbára jùlọ, tó bá yẹ pé òpin ọ̀rọ̀ ni, ibẹ̀ ni gbogbo ayé ṣe ń padà bọ̀. Ìdí tí mo ṣẹ́kù last year lórí ọ̀rọ̀ tiwa nìyẹn. Ní tí gbogbo ayé bá ṣe ń padà bọ̀ ní díẹ̀, ṣe mọ̀ pé ó máa yé yín sìn, ṣe mọ̀ pé year of nine ní year again. Mo predict pé 2025, 2 plus 0 plus 2 plus 5 is equal to 9. Yes, nine. Lẹ́yìn nine, kò sí nọ́mbà mọ́. Ṣe mọ̀ one to nine nọ́mbà A ṣe máa tún padà sórí one ni.
ló dé, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Mo wá sọ pé ok, n tí mo wá sọ bẹ́ẹ̀ ni pé nine yẹn nísìn nínú òṣùwọ̀n, òun ló gbé gbogbo tó bá wà, tó bá yẹ pé highest spiritual rank, nine ló gbé dání. Ló fi já sí pé àwọn kan nínú nọ́mbà wọn lọ jókòó sí di 999, gẹ́gẹ́ báwọn míì ṣe lọ jókòó sí di
666 tí mo sì ń bọ̀ lórí ẹ̀.
Ọ̀rọ̀ gbà mí nísìn, so ẹ bá lè béèrè ẹ̀ later, máa dáhùn. So 999, spirit ni wọ́n fi ń sìn, spirit ló ní. Ó dẹ̀ ní àwọn ìran ẹ̀mí tí wọ́n jókòó sí díẹ̀. Àwọn tí wọ́n dẹ̀ jókòó sí díẹ̀, wọ́n dẹ̀ ṣe personal incense tí wọ́n fi ń sin spirit yẹn, tó sọ pé o tó bá ti tọ́ tùràrí yìí, tó bá ti dárúkọ èmi lágbájá, tó bá ti pè mí, màá dá ẹ lóhùn. Wọ́n dẹ̀ ṣe special incense fún òun ní tí gbogbo ayé mọ̀ sí 999.
Nine.
Tẹ́ ẹ bá fi pe spirit mi, èèyàn waste time ara ẹ̀ ní torí òun kọ́ ló ní. Ṣe ọ̀pẹ́ kọ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ náà ni mímọ̀ ṣe tẹ̀síwájú láti tún jẹ́ kó yé wa pé ok, irú ọdún tá a wá lò yẹn, àwa tá a jókòó sórí nine, tó yẹ pé a mọ̀ nípa nine, finishing number, highest spiritual rank, táwa mọ̀ pé number táwa vibrate nìyẹn, torí gbogbo èèyàn ló ní vibration nínú ayé, kò sẹ́ni tí ò ní tó vibrate. So ayé ló láyè vibration tiẹ̀. So àwa tó mo predict kalẹ̀ pé ah, ẹ máa wò, tó bá máa dìgbà yẹn o, nǹkan báyìí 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 ló máa ṣẹlẹ̀, ariwo wa máa pọ̀, nítorí pé àwa lópin ọ̀rọ̀. Kò sí ọ̀rọ̀ téèyàn fẹ́ sọ láyé, orí spiritual ló máa end sí. Gbogbo ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀, orí spiritual ló bẹ̀rẹ̀, ìgbẹ̀yìn ẹ̀, orí spiritual. Gbogbo ọ̀nà tó ń kẹ́ lè gbé gbà, ẹ lè má gbà o, but téèyàn náà bá jókòó, bá tún wò dáadáa, yẹn á rí pé spirituality ló ń explain. So nítorí bẹ́ẹ̀, òun wá ní wípé ní ọdún táwa fẹ́ mú yìí ní 2026, ẹ jẹ́ á tún wọnú mathematics, ẹ jẹ́ á tún gbé pen wa bá a ṣe máa ń ṣe, ẹ jẹ́ á tún calculate ẹ̀ 2026. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ nǹkan.
Ẹ pé ká tó calculate ẹ̀ yẹn, mo rántí pé 2025, àwọn nǹkan àmì kan ṣẹlẹ̀. Ọ̀rọ̀ kan kọ́kọ́ jẹyọ níbẹ̀rẹ̀ ọdún 2025 wípé "No gree for anybody."
Bẹ́ẹ̀ni.
Nǹkan míì tó tún jẹyọ ní 2025 ni pé nígbà tó ṣe sáà, ìpààyàn ẹ̀jẹ̀.
Iṣẹ́ nine nìyẹn. Nine tá a sọ yẹn náà yẹn, mo sọ náà kó
Ó pọ̀. Mo rántí pé ẹ sọ lọ́dún tó kọjá pé 2025 Pé accident náà sì máa tẹ̀lé.
Ẹ̀jẹ̀ máa pọ̀. Ẹ̀jẹ̀ máa pọ̀.
No gree for anybody tó wáyé ní 2025 yẹn níbẹ̀rẹ̀ yẹn, kódà tíjọba fi gbégbèsè pé káwọn èèyàn má sọ mọ́, ṣó ní nǹkan kan tó so mọ́ nù?
Bẹ́ẹ̀ni, nine náà ni nine ṣe nọ́mbà ẹyọ kan. Tá a bá interpret nọ́mbà ẹyọ kan, lè interpret ẹ̀ fún ọjọ́ 3, ọjọ́ 2, nọ́mbà ẹyọ kan.
AI náà dẹ̀ tún, ó tún gbòde.
Bẹ́ẹ̀ni, popularity ẹ̀, mo sọ̀rọ̀ popularity nínú nine. So anything ṣẹ́ni tó wà iṣẹ́ tí nine ṣe ni pé is number of construction and destruction, gẹ́gẹ́ bí mo yẹ sọ last year yẹn, nípa òun ni year tá a lò tán yìí, tá a lò tán yìí, year. So pàápàá jùlọ, time tí year tí nọ́mbà máa ń lágbára jù, ìgbà tó bá fẹ́ tán ni o. Ó possible kí December ọdún yìí towards ending wọ early January, ó lè tún lágbára díẹ̀. So lóòótọ́ ló já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára máa ń gbìyànjú gan-an, bọ̀ wọn lè bọ́ síta kó máa sọ fún mi pé ah, a ti dúpẹ́, a ti gbìyànjú o. Àwọn ìyá kan lè mọ̀ bí pé n tó fẹ́ jẹ ló ń wá. Ayé kì í believe. So ló fi já sí pé ọ̀jọ̀gbọ́n máa dákẹ́, yóò máa wò náà ni.
Nine yẹn.
Finishing lòun.
Finishing lòun. Ní yí ẹ̀yẹn náà ni Bàbá Ìjẹ̀ṣà parí ẹ̀wọ̀n ẹ̀.
Ẹ ti di.
Bàbá Ìjẹ̀ṣà yẹ́ ẹ̀ ló parí.
Wọ́n parí sínú nine yẹn, finishing. Léyìí tẹ ẹgbẹ́ tẹ̀yìn fi rí nìyẹn o. Àìmọye nǹkan mi tó yá sí pé nǹkan gidi tó ti ń bọ̀ nínú ayé ti pẹ́, àsìkò yìí náà ni wọ́n parí iṣẹ́. Ẹlòmíì, àsìkò yìí náà gbàjọba lọ́wọ́ ẹ̀ tí ò ní jẹ́ ọmọ láyé.
Káì.
Jẹ́ àkọ́kọ́ ọdún ní irú ẹ̀ máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ sí pé nine ni wọ́n ní, tí nine yẹn bá lọ wà láyè challenge, ó ti tán fọ́tà tí wọ́n lọ́dún yìí nìyẹn. Kí n má fẹ́ tún fẹ́ bá wọn fẹnu sí. So bẹ́ẹ̀ náà ni